Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo mọ̀ wá yìn ọ́ lógo ni ayérayé, mo mọ̀ wá yìn ọ́ lógo ni bàbá mi, ọkọ mi, olúwa mi, mo ní mo wá yìn ọ́ lógo ni. Mo gbọ́ òṣùbà fún ọ, mo ṣe kábíyèsí àgbà, mo ṣe dàńsákì fún ọ, Ọlọ́run nínú àwọn ọ̀run. Mo wá yìn ọ́ lógo ni ọkọ mi, olúwa mi, mo wá yìn ọ́ lógo ni. Èmi erùpẹ̀ lásán lásán tó o dá lọ́lá, èmi erùpẹ̀ lásán lásán tó o ṣe lógo, mo ní wọ́n mọ̀ yìn ọ́ lógo ni. Gbogbo ọpẹ́, gbogbo yìn, gbogbo ọlá, mẹ́bí tìrẹ ni. Mo wá yìn ọ́ lógo ni ayérayé, mo wá yìn ọ́ lógo ni. Lójoojúmọ́ ayé lèmi ó máa yìn ọ́ lógo. Kábíyèsí Olódùmarè, mo ń pé mo wá yìn ọ́ lógo ni. Lójoojúmọ́ ayé ni wọ́n máa yìn ọ́ lógo. Lójoojúmọ́ ni wọ́n máa ṣe dàńsákì fún orúkọ rẹ nínú ọlá ńlá rẹ. Lójoojúmọ́ ayé ni wọ́n máa rá bábá tí wọ́n máa rá bàbà. Nítorí pé kí ni, ìwọ ló ní gbogbo ògo, ìwọ ló ní gbogbo ọlá, ìwọ ló ní gbogbo ìyìn. À, èmi ti kó wá, mo kó fún ọ. Ṣáà mọ́ gbà á lọ́wọ́ mi, mọ́ da ìyìn mi, mọ́ da ọpẹ́ mi, mọ́ dà sí mi láyà. Ṣáà máa gbà á ni, nítorí mo mọ̀ pé bó o bá ti ń gbà á, inú rẹ ó mọ dùn sí èmi. Bínú ẹ̀yin Ọlọ́run bá sì ti ń dùn sí ènìyàn, àá, wọ́n pè é ń ṣoògùn ni, wọ́n pè é ń ṣe kinní kan ni. Ẹ̀hẹ́n. Ó ní mo ṣe wá láàárọ̀ yìí ni tí mo sọ pé mo wá yìn ọ́ lógo ni o. Ṣáà mọ́ tọ́jú tèmi ìṣó, kémi ó mọ yìn ọ́ lógo. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní ọ̀dẹ̀ ńkọ́, ìyẹn ò dùn bí? Ṣàlàáfíà lẹ wà? Ṣàlàáfíà ni mo bá yín. Ẹ jẹ́ jọ máa yin arúgbó ọjọ́ lógo, ká jọ máa gbé e ga. Nítorí pé nǹkan ẹyọ kan tó béèrè lọ́wọ́ wa náà ni olórin kan ní, kò béèrè nǹkan lọ́wọ́ mi tó ju ìyìn lọ. Kò gbowó kò gbòbí, bóyá mo bá fún un lówó, màá fi yìn fún Jésù tó gbà mí. Ẹ wo, ẹ jẹ́ jọ máa fún un, ká máa fún un níyìn, ká máa fún un lógo. Nítorí pé nǹkan ẹyọ kan tó béèrè lọ́wọ́ wa náà ni. Kí wọ́n máa fi eléyìí kí yín kú àmójúbà akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Ẹ̀hẹ́n, ẹ ti mọ̀ pé tí aláṣàkẹ́ bá ti dé báyìí, èmi àti àwọn gbajúgbajà náà lájọ máa ń dé, àwọn onímọ̀, àwọn èèyàn pàtàkì láwùjọ, àwọn ògbóǹtarìgì, gbogbo nǹkan tí ẹ bá ti ń ṣe pátápátá. Àlejò mi ni yín lórí ètò ìjíròrò òwúrọ̀, nítorí pé a mọ̀ jíròrò, ẹ mọ̀ sọ gbogbo ohun tí ẹ̀ ń ṣe yẹn fún wa, ẹ tún dá wa lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ẹ tún dá wa lára yá pàápàá nínú ẹ̀. Ṣé wàá rí àlejò tèmi tá a jọ sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀ o, wọ́n ti wà ń digbí. Ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ mọ̀ rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo kó wá fún wa lóore ní, ó ní mo pe àkórí ẹ̀ ní mọ́ joyè ọ̀jẹ̀ ńlé orò, jẹ́ ńlé egúngún. Gbogbo wa la mọ̀ túmọ̀ orò, gbogbo wa la túmọ̀ túmọ̀ egúngún. Mọ́ jẹ oyè ọ̀jẹ̀ ńlé orò, jẹ́ ńlé egúngún. Ní àwọn ìdílé kan, wọ́n á pé orò làwa ń sìn. Àwọn kan á pé egúngún làwa ń sìn, egúngún làwa là ń bọ.
Ìwọ bá dé, ìwọ ní ìwọ ò jẹ́ ńlé orò, bó o bá jẹ́ ńlé orò, ó tún rè jẹ́ ńlé egúngún lọ́la. Ìwà ọ̀jẹ́ ńlé orò jẹ́ ńlé egúngún, ìwà tí ò dáa ni. Yorùbá fi pàṣàmọ̀ ni. Wọ́n pé bó o bá kúkú jọ̀sáká, jọ̀sáká. Bó o bá jósoko, jósoko. Ọ̀sáká kò sáká kò soko, kò ní ìtumọ̀. Wọn ò mọ ibi tó wà. Bí apá bí ló wà ní, kò sẹ́ni mọ̀. Bí apá òun ló wà, kò sẹ́ni mọ̀. Ó wà jókòó lórí fẹ́ǹsì téńté pé ẹsẹ̀ mi wà níbí o, ẹsẹ̀ mi tún wà níbí o. Níjọ́ wọn bá yẹ̀ ọ́ bọ́lẹ̀, ó wò mí nínú ojú ò ní rí. Èyí tó túmọ̀ sí pé bó o bá ti wà níbí, jẹ́ kí wọ́n mọ̀ pé à, àwọn ará bí ni mo bá ṣe o. Àwọn ni tèmi o. Bó bá sì jẹ́ pé ibí náà ló tún fẹ́ wà, jẹ́ kí wọ́n mọ̀ pé mo tún ti wà níbí o. Mo sì lè kú fún wọn níbí. Ṣùgbọ́n kó o má jàsáká, kó o má jósoko, kì í jẹ́ èèyàn oró lóore pàápàá. Níjọ́ tó bá ṣe nǹkan re, àwọn ará bí ó pé a ó ti wà lọ́dọ̀ àwọn ará bí, ẹ jẹ́ kí wọ́n lè ràn lọ́wọ́. Àwọn ará bí ó tún pé a ó ti wà lọ́dọ̀ àwọn ará bí, ẹ jẹ́ káwọn náà ó lè ràn lọ́wọ́. Ó wá rí pé tí ẹ ti bọ́ ọ̀nù, ó wà dá dúró ṣenge, ó ò ní rẹ́yẹ. Ìdí ẹ ni mo ṣe ń sọ wípé nítorí ìbá méjì kọ́, nítorí ìbá mẹ́ta kọ́, nítorí àtúbọ̀tán àti nítorí ìtara rẹ̀ gangan. Ẹ má jẹ́ ká mọ̀ joyè ọ̀jẹ́ ńlé orò, jẹ́ ńlé egúngún. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà la ṣe wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ jẹ́ ń dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí mo bá fi padà dé, èmi àti àlejò mi lájọdé. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, àyà ló wá ṣe ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi tí mo lọ fi jó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Wọ́n ti wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà ní digbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ ma.
Ẹ ǹlẹ́ sà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́.
Ẹ ti rí ojú àlejò mi, ẹ ti rí nígbà tí èmi ti rí wọn tún pa ọmọ Yorùbá àtàtà náà ni àlejò mi torí wá ti rí wọn pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan ní ìrínisí báyìí, òun ni ìsọnilọ́jọ̀. Ẹ ṣé jàre, ẹ ṣé. Ẹ jẹ́ n wá ṣe bí àwọn ará ilé ti rójú yín, wọ́n ti rí yín tí ẹ̀ ń rẹ́rìn músẹ́, músẹ́, músẹ́. Eléyìí tó túmọ̀ sí pé ètò tèmi á dùn alárinrin. Ẹ bá ń dárúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ tèmi ni Olúwaṣẹ́gun Invi, táwọn èèyàn mọ̀ sí Sida.
Olúwaṣẹ́gun Invi.
Invi. Yes.
Ṣé surname yín nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ah, kò jẹ́ orúkọ Yorùbá, ṣùgbọ́n Olúwaṣẹ́gun jọ orúkọ Yorùbá. Báwo ni méjèèjì ṣe papọ̀?
Ọlá Ọlọ́run ni.
Ọlá Ọlọ́run ni.
Mo wá láti ìlú Ìpòkíà, ti Yewa side ní ìlú Ogun State.
Àwọn ni wọ́n máa ń jórúkọ èbó dáadáa. Àwọn ará Abẹ́òkúta side, wọ́n fẹ́ràn láti máa jórúkọ èbó bí, kí n sá mọ́ dàkọ, ó yá.
So, ibẹ̀ ni, but Ṣàgámù ni wọ́n bí mi sí.
Lẹ ti wá.
Ìlú Ṣàgámù wọ́n bí mi sí.
Ṣàgámù.
Bẹ́ẹ̀ni.
Ni ẹ ti fi orí rìn wálé.
Bẹ́ẹ̀ni.
Ó dà bẹ́ẹ̀. Irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe sà?
A mọ̀ nípa bí a ṣe ń gbé àwọn èèyàn travel lọ sí ìlú òyìnbó, that is, travels and tour.
Travels and tour.
And èmi ni aṣojú ilé iṣẹ́ mi. And nǹkan tí a máa ń ṣe ojú pé a máa ń bá àwọn èèyàn to ìwé bí wọ́n ṣe lè lọ sí ilẹ̀ òkèèrè.
Òkè òkun.
Ti student, tourist and so on.
And so on and so forth.
Yes. Then I'm also a music minister. Tí àwọn èèyàn mọ̀ mí dáadáa dáadáa, orin tí a máa fi ń ṣiṣẹ́, a máa fi ń jíyìn rere.
Orúkọ wo làwọn èèyàn mọ̀ yín sí?
Sida.
Minister Sida.
Yes. Minister Sida. Àti olùṣọ́ àgùntàn, iṣẹ́ tí Ọlọ́run gbé lé wa lọ́wọ́ ni.
Yes. Ẹ tún ẹ ń ṣe, ẹ jẹ́ akọrin ẹ̀mí.
Akọrin ẹ̀mí.
Ẹ tún jẹ́ ìránṣẹ́ Olúwa.
Yes.
Tẹ́ ń jíyìn rere pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àti gbogbo ẹ̀ káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Iṣẹ́ orin, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lọ́dọ̀ iṣẹ́ orin. Ó tó ìgbà wo tẹ́ ti wà nídìí iṣẹ́ orin?
Tá Bá bù kéré.
Tẹ bu kànjọ.
1998 ni mo ti wá dé.
Ah, 1990.
98.
Yìí? Ìyẹn Ó ti ṣe díẹ̀ o, lọ bí ọdún 25.
Ó ṣe díẹ̀. 25. Ìgbà tó di 2003, mo wá full sí díẹ̀. Then and láti ìgbà yẹn, a ti ṣe lókè òkun, a ti ṣe níbí.
Nígbà tí ẹ mọ bọ́n ṣe ń bá èèyàn tòwé, Ẹ̀yin fúnra yín ẹ̀ wá ní tòwé ara yín, kẹ́ ẹ lọ sí òkè òkun, kẹ́ ẹ dé.
à ń bọ̀. A ti ṣe, Ọlọ́run dẹ̀ ti ń gbà fún wa, ó ti ń ràn wá lọ́wọ́.
Ẹ jẹ́ ń ṣe báyìí. Ẹ bẹ̀rẹ̀, kí n sọ pé professionally.
Yes.
Ẹ mú lọ́kùnkúndùn ní 2003.
Kúnkúndùn. Three, yes.
Ẹ jẹ́ n wá wò láti 1998 yẹn títí di 2003 yẹn. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ rí tẹ́ ẹ fi wò pé ẹ tí ì mú lọ́kùnkúndùn? Báwo lẹ ṣe ń ṣe iṣẹ́ orin nígbà yẹn?
Ìgbà yẹn mo ṣì wà ní secondary school. And à ń kọ́ ní, à ń gba ìjìnlẹ̀ nígbà yẹn. Mo láwọn ọ̀gá tó pọ̀ tó kọ́ mi. Èmi ò dúró lójú kan.
Bẹ́ẹ̀ni.
Màá lọ sọ́dọ̀ eléyìí, màá gba díẹ̀. Màá lọ sọ́dọ̀ eléyìí, màá gba díẹ̀.
Ó dàbí.
Bí òwe Yorùbá ṣe sọ, ó ní ẹni tó bá farabalẹ̀,
Bẹ́ẹ̀ni.
á rí nǹkan, á rí èrè.
Á rí mú. Bẹ́ẹ̀ni, á rí èrè tó pọ̀.
So I took my time and I learned from different people, home and abroad. Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́. So ìgbà tí mo gba ìmọ̀ yẹn dé ibì kan, a sì tún ń kọ́ náà.
Bẹ́ẹ̀ni.
A sì tún ń kọ́ lọ́wọ́ àwọn tó wà níwájú gan.
Bẹ́ẹ̀ni, Ojoojúmọ́ lèèyàn ń kẹ́kọ̀ọ́.
Ìgbà tí mo gbà á pé okay, mo lè dá dúró fúnra mi. Nígbà yẹn ni mo ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ó túmọ̀ sí pé ẹ tẹ̀lé àwọn ọ̀gá díẹ̀ díẹ̀.
Yes. Dáadáa.
Ní àwọn láti àwọn àsìkò tí mo sọ yẹn.
Àsìkò tí mo sọ, yes.
Bá wọn jáde, bá ti wí pé okay, báwo lẹ̀yin ṣe ń ṣe níbí, báwo lẹ̀yin tún ṣe ń ṣe lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó wá di 2003, lẹ wá wò pé ẹ lè dá dúró fúnra ra yín.
Mo wá wà pẹ̀lú group kan, àwa mẹ́ta péré nígbà yẹn. A máa ń pera wa ní Revelation Boys nígbà yẹn. So a máa lọ jí, a máa lọ minister in different, different places. Then èmi tí wá wà, kì í ṣe pé mo dẹ̀ ń gba ẹ̀kọ́ ní, although mo sì tún ní àwọn tó wà níwájú, bí irú àwọn ọ̀gá mi tó kọ́ mi yẹn. Èyí tó kọ́ mi ní keyboard wà níbẹ̀, èyí tó kọ́ mi ní guitar, èyí tó kọ́ mi ní ìlù, èyí tó kọ́ mi, tí mo fi gba gbogbo ẹ̀ pọ̀. So gbogbo wọn sì wà títí dé ní. A sì tún sọ pé ibo ló tún wà.
Níbo ló tún kù sí? Ó túmọ̀ sí pé ẹ mọ guitar play báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ keyboard play.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ lùlù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin nìkan tán. Kí ló wá dé? Sọ́gun láyé ni.
Ọlá Ọlọ́run ni.
Ọlọ́run ni. Inú tèmi tiẹ̀ máa ń dùn tí n bá rí àwọn èèyàn báyìí tí Ọlọ́run fún ní ẹ̀bùn tó pọ̀ nídìí iṣẹ́ orin. Torí bí mo ṣe wà yìí, ah, ó máa ń wù mí náà kí n jó ti keyboard kí n wá máa ṣe báyìí. Ṣùgbọ́n wọ́n jẹ́ sọ pé mi rẹ́ ni kọ́ mi ni àbí àfihàn mi dẹ̀ ni. Láàárín ọdún 2003 títí di òní, ṣé Minister Cedar ṣé ti ṣe àwo orin?
Ah, mo ṣe orin. Orin mi wà ní online.
Ẹ tí ṣe album?
Mi ò ṣe album. Ó dẹ̀ ní ìdí. Mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó máa ń nílò ìtọ́ni Ọlọ́run. I do tell people, if God did not say do it, I will not do it.
Do it.
Orin pọ̀. Ìgbà tí mo ṣe wà pẹ̀lú àwọn crew mi gan nígbà yẹn, a ti ṣe album ta fẹ́ gbé bọ́ta under Kenny's Music then. But one way or the other, nígbà tí Ọlọ́run ò tí ì sọ pé ó yá, gbogbo ẹ̀ tún rí bó ṣe jẹ́.
Ó yá. Ó tún scatter.
But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. I've been doing singles. And the one I did last year, èmi máa jáde ní ending ọdún yìí, or let's say January, early January. Èyí tó jáde last year is Your Name, Orúkọ Ọlọ́run.
Name.
Yes. Gbogbo àgbáyé máa yin orúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So the Bible let us to understand pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Abẹ́ ẹ̀ dẹ̀ ni gbogbo wa wà.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ la ṣe yẹ.
Ayé.
So these are one of the inspiration God is giving. Tọ́lọ́run bá dẹ̀ sọ pé ó ti yá, ó ti yá náà ni.
Ti yá náà.
Ó wà.
Ó wá tó bí singles mélòó lẹ ti gbé síta láti ọdún yẹn wá?
Láti ìgbà yẹn, mi ò, mo sọ pé ìtọ́ni Ọlọ́run ni, mi ò kọ àwọn orin mi síta.
Mo kàn lè kọ́ ní program or tí n bá lọ minister. Not until last year tí Ọlọ́run sọ pé kí n ṣe yẹn.
Ó ti yá báyìí.
So ìgbà tí mo dẹ̀ ṣe, even after that, mo ṣe àwọn orin wà ní studio tí mo ti ṣe, but wọ́n àti gbà mí láyè àti Because I am somebody tó yẹ pé mo like kí n máa gbọ́ ìtọ́ni kó tó di pé mo ṣe nǹkan.
Ọmọ mi. Láti gbé síta. ìtọ́ni látọ̀dọ̀ Ọlọ́run. Ohun tó dáa ni.
Bẹ́ẹ̀ni.
Ohun tó dáa ni tí èèyàn bá kúkú fi Ọlọ́run ṣe tíṣà ẹ̀ tó sì ń gba ìtọ́ni lójoojúmọ́, ohun tó dáa ni. Minister Cedar, Minister Cedar, Minister Cedar, ẹ jẹ́ á sáré sọ yẹn ká tó lọ sí òkè lọ́hùn. Kí ni Minister Cedar bá dé?
Bádé Olúwaṣẹ́gun.
Báwo ni?
Ọlágbára. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní mo like kí n máa gbọ́ ìtọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run. Orun láti ilẹ̀, orúkọ mi ò ń ṣe Cedar.
Ah, pé kò sí Cedar nínú gbogbo orúkọ tẹ́ ẹ dá fún wa.
Olúwaṣẹ́gun ni. Even tí n bá lọ sí Administration ní ọdún náà lọ́hùn, Cedar ò yọnu ẹ̀ rárá. Ṣùgbọ́n ní ọdún náà lọ́hùn, mo wà ní ìlú òyìnbó. Ní ọdún náà lọ́hùn, a ti ń ṣe dáadáa. Mo wá sùn, mo ní àwọn ìran kan tí Ọlọ́run fi wọ̀n mi. Ọlọ́run wá fún mi ní orúkọ yẹn láti ojú oorun yẹn. Èmi fúnra mi ò mọ̀ túmọ̀ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n ìjọ tó máa fún mi ní interpretation ẹ̀, ó lágbára lọ́jọ́ náà. He said, "You are like a tree planted by the riverside."
Riverside.
That means cedar is a peace name. That means God has restored your peace.
Hallelujah.
Ẹ mọ̀ tí ewé bá wà lẹ́gbẹ̀ẹ́ ni ó máa máa tutù, gbogbo ẹ̀ máa bẹ́ẹ̀.
A máa tutù ni. A máa dán, a máa green.
Ìgbà tó wá fún mi pé, "Ah, cedar, you will be like a tree, cedar of Lebanon." Yeah. So mo pé orúkọ tọ́lọ́run fún mi, orúkọ ìsinmi ni. Òun lè fi máa ń gbọ́ cedar, cedar, cedar. Even àwọn kan ò tiẹ̀ mọ̀ pé Olúwaṣẹ́gun ni.
Lẹ́ ń jẹ́.
And Ọlọ́run ṣe níṣe tó jẹ́ pé ó wá rìn ju Olúwaṣẹ́gun lọ.
Wọ́n rò pé cedar wọ́n sọ yín. Bẹ́ẹ̀ni, nígbà tó bá ti jẹ́ pé Ọlọ́run ló pààrọ̀ orúkọ yẹn.
So Ọlọ́run ló ṣe ń jẹ́, kì í ṣe èmi. Èmi gan ò mọ ìtumọ̀ ẹ̀ nígbà tá a fún mi. Later ni mo ṣe mọ ìtumọ̀ ẹ̀ pé, ah, Ọlọ́run bá mi wá ìsinmi.
Ọlọ́run bá mi wá ìsinmi. Ọlọ́run bá èmi náà wá ìsinmi o. Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
A fẹ́ dé òkè lọ́hùn ẹ̀, mo fẹ́ kí ẹ sinmi díẹ̀ torí àtìgbà tẹ́ ti dé báyìí, mo ṣáà ń lọ yín fún ni. Mi tí ẹ jẹ́ kí ẹ sinmi jókòó kan. Ká sinmi díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? Ká lọ fi fẹsẹ̀ rajó.
Ẹ bá mi play Mo Rí Ìyanu.
Mo Rí Ìyanu.
By Tọ́pẹ́ Àlàbí.
Tọ́pẹ́ Àlàbí. Wọ́n ní
Torí ìyanu lọ̀rọ̀ mi gbà.
Ah, èmi gan rí ìyanu, kì í ṣe Minister Cedar nìkan ló rí ìyanu. Ẹ̀yin tèmi nulẹ̀, wọ́n ní ká lọ wo Mo Rí Ìyanu láti ọwọ́ àǹtí mi Tọ́pẹ́ Àlàbí. Ká fi fẹsẹ̀ rajó nílé, ká fi gbé Ọlọ́run ga. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣẹ̀ wa lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi la jọ ń jíròrò lóore ní. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí, Minister Cedar. Ẹ kú kalẹ̀.
Yes, ma.
Ẹ ǹlẹ́.
Yes, ma.
Ó ga. Àwọn aráalé, wọ́n kúkú ń gbádùn yín. Èmi náà dẹ̀ léleyìí, mo náà rọra ń fi ọkàn tẹ̀lé yín. Bẹ́ẹ̀ sì rọra ń jù sí wa wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ tún ń dá wa lẹ́kọ̀ọ́ pàápàá torí eléyìí tí mo rí mú kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan ni pé gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe pátápátá kó máa gbé síwájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́run máa tọ́, kó máa tọ́ ìṣiṣẹ́ wa, kó máa tọ́ gbogbo nǹkan tá a bá ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ohun gangan lèèyàn fi lè ní ìsinmi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn, mo rí ẹyọ kan yẹn mú dání, mo ní kí n jù ú sí yín ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin aráalé, àlejò mi, a mọ̀ pé olórin ẹ̀mí ni yín.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n láti ìgbà tí ẹ ti dé, ẹ̀sìn ni Ọlọ́run fún yín láwọn orin tó pọ̀ tó pọ̀. A tí ì gbóhùn yín. Ẹ jẹ́ a gbóhùn yín ná ká tó tẹ̀síwájú.
Màá fún yín ní ẹ̀ẹ̀kan.
Ẹ fún wa, ẹ fún wa, ó ṣe pàtàkì.
Wọ́n ní, "Look around and you will see that every other God, they are brighter than they. My Jesus is alive forevermore.
Bẹ́ẹ̀ni o.
He is omnipotent, Omnipresent is omni in everything.
Bẹ́ẹ̀ ni, omi ní everything.
Hallelujah. My Jesus is alive. Why will say there is no other God who lives and never, never die. And there is no, and there is no, and there is no other God who lives and never, never die. There is no other God who never die.
Wọ́n ní kò sọ Ọlọ́run kan rí tí kò ní kú láyé yìí o.
Bẹ́ẹ̀ni, kò sí Ọlọ́run tí ò ní kú láyé.
There is no. Kò sí Ọlọ́run tí ò ní kú lẹ́yìn Ọlọ́run alààyè. Arúgbó ọjọ́, àdàgbà má tẹ̀pá, àdàgbà má pààrọ̀ oyè. Ee, bàbá mi nu, bàbá mi nu, ẹ kú iṣẹ́ takuntakun. Ṣé orin tẹ̀kọ̀ yìí náà, ṣé ẹ̀yin lẹ compose?
Kì í ṣe mi, lára àwọn ọ̀gá mi kan ni. But tó bá jẹ́ orin tèmi ni, màá fún yín nìyẹn náà.
Ẹ fún wa níyẹn náà. Ẹ jẹ́ a gbọ́ lára tiyín náà.
When I was down, you lifted me. When I'm about to die, you rescued me. If not for your love, oh, where will I be?
Kò sí o.
Now your name, oh, dey give me strength. Everybody bless the Lord with me. For his mercies endureth. Lord, bless the Lord with me. I will bless his holy name. And it says, Lord, I will bless your holy name. You are the solid rock I stand.
Bẹ́ẹ̀ ni o.
And I will testify your name that, Lord, you reign. He's the only one that reigns.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Lord, I will bless your holy name. You are the solid rock I stand, and I will testify your name that, Lord, you reign. Mommy, please help me worship his name. His name, I will bless your name. That's my song, the one I released last year.
Last year.
Yeah, your name. That's your name.
Your name.
Yes.
Èmi tiẹ̀ tí ń rí ní gbogbo atótónu tí wọ́n ń ṣe látàárọ̀ náà ni pé kò sí orúkọ kan tó dàbí orúkọ rẹ.
Bẹ́ẹ̀ni.
Kí gbogbo ayé kó yẹ ẹ bá mi yin orúkọ yìí, ẹ bá mi pè é, nítorí pé orí orúkọ yẹn báyìí, òun ni mo dúró lé, òun ni àpáta tá a dúró lé. Tẹ́ rí pé àpáta tá a dẹ̀ dúró lé yìí kò lè jẹ́ kí aburú kan báyìí kó ṣẹlẹ̀ sí wa. Ẹ kú iṣẹ́.
Ìkan ń bọ̀ lọ́nà tó jẹ́ pé Ọlọ́run ní kí n ṣe. Ó ní bàbá mi, ẹ ṣé o fóore tẹ ṣe títí ayé mi, màmá dúpẹ́ o. Torí mo gbójú mi sókè lórí òkè wọn ni. Ìrànlọ́wọ́ mi ó tọwọ́ Olúwa wá. Kò sóhun ìjà kan tí a ṣe fún mi tó ń pa mí lára torí olùgbèjà mi wà.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rè o. Ó ní ìdúró mi, dáńsákì rẹ̀.
Mo sì fẹ́, Ọlọ́run yọ yín. Mo sì fẹ́ sọ pé, ah, gbogbo orin tí mo ti ní kẹ́ ẹ kọ látàárọ̀, ẹ̀ tí ẹ kọ Yorùbá ẹyọ kan. Bẹ́ẹ̀ ṣe wá kọ Yorùbá yẹn, ẹni yẹn ṣẹ̀ ń bọ̀ lọ́nà.
Bẹ́ẹ̀ni.
Copyright, no, no. Ẹ tí ẹ lè rí kọ, kẹ́ni, ẹ lè kọ́ bọ́n ṣe kọ́, ẹ bá lọ ṣe copyright pẹ́rẹ́. Ẹ kú iṣẹ́ Ọlọ́run àti bọ̀. Báwo lẹ ṣe máa ń gba ìmísí fún àwọn orin tó dáa tó dáa báyìí?
Wow. Èmi, mo lè wà. Eléyìí ńsìn, mò ń lọ lọ́nà. Mo rántí lábẹ́òkúta lọ́jọ́ náà lọ́hùn. Mo ṣẹ̀ kúrò ní administration kan ni mo ti kúrò. Mo wà ní ọ̀nà. Mo kàn gbọ́. Tí bá dẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n pọ̀ lórí fóònù mi. Màá kàn ra kí fóònù mi mọ́lẹ̀. Màá record ẹ̀ so that mi ò ní gbàgbé.
Ẹ ní lè gbàgbé.
So, èmi lè jẹ́ lóru. Mo kàn lè tají àbí tí bá meditate, èmi ní ìdájí. Màá sáré kọ wọ́n lẹ̀. So, onírúurú ọ̀nà ni Ọlọ́run gbà gbé wá.
Gbé wá.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n kì í ṣe nǹkan tí a jókòó. Tá kan wí pé jẹ́ kí n,
Jẹ́ kí n máa kọ kalẹ̀.
Èmi ò ń ṣe ẹni tó ní àyè àti sọ pé mo fẹ́ máa ronú pé mo fẹ́ kọ orin kan lẹ̀ torí iṣẹ́ pọ̀, ministry pọ̀, so mi ò really ráyè, ṣùgbọ́n Ọ̀nà ló máa ń pọ̀ jù. Ó kàn máa wà ní.
A kàn ṣáà gbé wá.
Màá dẹ̀ kọ́lẹ̀.
Ẹ̀yin Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
Kí n sọ pé more inspiration.
Amen.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Iṣẹ́ orin tẹ wá yàn láàyò yìí, kí la lè pè lọ́dọ̀ tìyín? Ṣé passion ni? Ṣé calling ni? Kí ni àwọn nǹkan tẹ́ ẹ rí tó so mọ́?
Èmi rí ní rí pé passion that leads to calling. Because láti kékeré náà ni mo ti like iṣẹ́ orin.
Iṣẹ́ orin.
Mo sọ pé ìgbà tí mo wà ní secondary school ni mo ti ń ṣe pé à ń kọ́ keyboard, à ń lọ síbí, à ń lọ gbá, à ń ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé tí ẹ̀ dìjà láàárín mi àti bàbá mi gan nígbà yẹn.
Ah, kábíyèsí.
Ṣùgbọ́n
Bàbá ò fẹ́ kí ẹ kọrin.
bàbá ò fẹ́ bí mo ṣe máa ń sọ pé mò ń lọ bí mò ń lọ sọ́hun.
Fẹ́ kí ẹ kàwé yín.
Ìwé, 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 teacher ni.
Ah.
So, but mo ní passion fún un. Mo lè rò pé kíní Ọlọ́run nìkan náà ló lè jẹ́ kí èèyàn attain ẹ̀. So along the line, passion turn into calling. Yes, because mo rántí dáadáa, mo rántí dáadáa nígbà tí Ọlọ́run sọ pé ó yá, mo rántí. Èmi nìkan náà mo wà níbẹ̀. Ó wá dàbí ìgbà tí èèyàn sọ̀rọ̀ sí mi, mi ò sùn, mi ò díjú, mo gbọ́ náà ni. Mo gbọ́ okay. Torí ẹ ló ṣe dàbí ẹni pé tó bá ti di ti iṣẹ́ Ọlọ́run, mi kì í fi ń ṣeré. Torí kì í ṣe pé èmi ni mo pera mi.
Ẹ pera yín. Torí ọ̀pọ̀lọpọ̀ ló pera wọn.
Bẹ́ẹ̀ ni, àwọn pọ̀ gan.
Wọ́n kò yapa. Ó ga jù.
So, passion that leads to calling.
That leads to calling.
Yes.
Ẹ nídìí iṣẹ́ orin nísìnyí tẹ́ tí wá ń ṣe ní wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Àwọn kí lẹ tí wá tí ta lè sọ pé à, nígbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin o, àwọn nǹkan tí mo ti bá pàdé rè bóyá bí àdojúkọ àbí nǹkan kan.
Ah, Ọlọ́run máa máa yọ wá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló ń ṣọ́ wa.
Bẹ́ẹ̀ni o.
Ọlọ́run ló ń gbà wá. Orin tí mo sọ pé mo fẹ́ gbé jáde, ó ní nǹkan tó bá dé tí Ọlọ́run fi mú fún mi.
Kábíyèsí Ọlọ́run.
Àìmọye ìrírí ta ti rí. Even ní ìjọ Ọlọ́run fúnra rẹ̀, ọ̀tá wà.
Ah, nínú ìjọ Ọlọ́run gan ni ọ̀tá ti pọ̀ sí.
Ó ní Kristẹni má ṣe jáfara. So, ṣùgbọ́n agbára Ọlọ́run wà síbẹ̀.
Máa wá sinmi. Ó wà o.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run dẹ̀ ń pa wá mọ́. Òun ni olùgbèjà wa. Òun ni igi lẹ́yìn ọgbà wa. Òun ni òpómúléró wa. So kò jẹ́ kí ohun tí yóò máa ju agbára wa lọ kó wá síwájú wa. In this ministry, we have faced a lot of things. A lot.
Ẹ jẹ́ ká wo díẹ̀ díẹ̀, bóyá ẹyọ kan tàbí méjì. Káwọn tó ń wò yín náà kàn lè rí ẹ̀kọ́ kan tàbí méjì mú.
Màá fún yín ní example ẹyọ kan.
Mhm.
Torí ẹ mọ̀ pé orí air la wà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A lè
Àwọn ará ilé náà tí wọ́n fẹ́, àwọn náà tó ń wò yín báyìí, wọ́n fẹ́ dàbí Minister Cedar.
a lè sọ gbogbo.
Ṣùgbọ́n wọn ò mọ nǹkan tí Minister Cedar ti là kọjá. Torí ẹ ni mo ṣe máa ń bèèrè ìbéèrè yẹn. Kí àwọn èèyàn náà kọ́ lè ní, "Ẹ́, sọ orúkọ báyìí, ó ṣẹlẹ̀ sí Minister Cedar." Ah, ó dà mí náà ò ní kú mọ́. Màá tẹ̀síwájú.
Mo rántí.
Ẹ já ṣe báyìí. Ẹ já dé òkè lọ́hùn. Tẹ́ ẹ bá padà dé, kí ẹ wá sọ ẹyọ kan tàbí méjì fún wa àwọn nǹkan tí ẹ ti là kọjá nídìí iṣẹ́ orin ẹ̀mí. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé náà ká tó fi fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kan sí?
Ẹ bá mi play Ọba by Sam Gideonite.
Ọba by Sam Gideonite.
Aládé Ògo.
Aládé Aládé Ògo.
Ògo. Ọba. Yeah.
Ó dáa, àlejò mi ní ká lọ wo Ọba láti ọwọ́ Sam Gideonite. Ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí ì lọ síbi kankan. Àlejò mi wọ́n sì máa sọ̀rọ̀ tó pọ̀. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi Minister Cedar. Ọ̀kan gbòógì lára àwọn olórin ẹ̀mí ilẹ̀ yìí, ìránṣẹ́ Ọlọ́run alààyè náà sì ni wọ́n sì tútù jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ rí, wọ́n tún ní ilé iṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ. Àwọn náà ni àlejò mi lórí ètò, wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Brother mi, ẹ kú kalẹ̀.
Yes, ma.
Ẹ rọra sá.
Yes, ma.
Ẹ̀hẹn. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ tún fi ẹsẹ̀ rajó díẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ fẹ́ mẹ́nu lé àwọn nǹkan tí ẹ ti bá pàdé bóyá bí àdojúkọ tí àwọn olóyìnbo ń pè ní challenges nídìí iṣẹ́ orin ẹ̀mí.
Ká sáré sọ ní ìṣẹ́jú 2.
Nígbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ ní 2003 tí mo bẹ̀rẹ̀ fully, ìdojúkọ tí mo really rí pé ó ṣe kíní jù nígbà yẹn ni facing of crowd.
Kai kai.
Mo ti lọ kọrin níbi kan tó jẹ́ pé ṣe ni mo tẹ mic bàpò mi lè múlẹ̀.
Ah, kí dé? Ẹ ṣáà dẹ̀ ti kọrin tán.
Ìṣe lẹ́sẹ̀ á gbọ̀n. Wọ́n pé ṣé mọ̀? Ó easy.
Ká má sọ ìdàkejì.
I face a lot of challenges lọ́dọ̀ àwọn pastors. A ti lọ kọrin níbi mi tó jẹ́ pé wọ́n kàn wá pé, "Oh, oh, bọ́lẹ̀, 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 ẹ ṣáà ṣe kẹ kó ra ẹ kúrò ńbẹ̀."
Ah, this is beautiful. Kábíyèsí Ọlọ́run. Ìṣerú yẹn lèèyàn máa sọ pé ẹ jọ̀ọ́ owó ọkọ̀ dà.
Ní ọ̀rọ̀ tí mo sọ fún yín yìí, ìkan lára wa gan ò kọrin mọ́ títí dè ní nítorí kíní yẹn nígbà yẹn.
Kábíyèsí Ọlọ́run. Ah ah. Kí ni wọ́n ló dé?
Torí pé
Pé ẹ kọrin dáadáa àbí?
Ẹ mọ̀.
Ṣé rí, púpọ̀ wà nínú ọwọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run wa. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run wa tẹ́ ẹ wà nílé. Ah, ẹ jẹ́ ká máa encourage àwọn tí wọ́n ń jíṣẹ́ Olúwa.
Àbí?
Ẹ máa nìṣó ńlẹ̀.
Àwọn pastors wa náà dẹ̀ pẹ̀lú.
Òun náà mò ń sọ, àwọn náà ni.
In fact, àwọn náà ní èyí tó pọ̀ jù nínú ẹ̀.
Àwọn ni mò ń sọ.
So, àwọn ìdojúkọ. Then láàárín ara wa tá ń kọrin náà, àìmọye tó ń ṣògùn. Èmi à bọ́ síbi á sọ pé orin tó kọ yẹn òun, Ọlọ́run ò ní jẹ́ kó má ba dùn létí àwọn èèyàn.
Kò ní dùn létí àwọn èèyàn.
So that tóun bá dé bẹ̀ wọ́n á lè gba ògo.
A lè gba ògo.
Gbogbo ògo kẹ̀ré tọlọ́run ni, kì í ṣe tèèyàn.
Tọlọ́run, tọlọ́run. Ẹ jọ̀ọ́, àlejò mi, irú àwọn nǹkan báyìí ó máa ń pọ̀ tá a máa ń rí. Kí lẹ lè sáré bá mi fi gba àwọn, bí àwọn olórin ní àmọ̀ràn láàárín ibẹ̀ yẹn ní ìṣẹ́jú díẹ̀?
Nǹkan tí wọ́n ò mọ̀ ó pọ̀ ju èyí tí wọ́n mọ̀ lọ. Nǹkan tí Ọlọ́run bá fún yàn ló máa pẹ́ lọ́wọ́ ẹ̀.
Ló máa ń pẹ́ lọ́wọ́ èèyàn.
Èyí tí Ọlọ́run ò bá fún yín kò ní dúró.
Kò síbi tí ń lọ.
Àtẹni tó yọjú sílé, tó bá yọjú sílé tíbí tó bá lọ ṣe nǹkan, tó bá wá jẹ́ fún ẹ, ó máa jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ọlọ́run, bẹ́ẹ̀ ni, Ọlọ́run wà pẹ̀lú ẹ.
But torí pé ó ti fast ẹ yẹn, ó máa tó tètè wọ mi. Kò sígbà tí máa kú ò ní kú.
Kò sígbà máa kú ò ní
So ó better kí wọ́n dúró ti Ọlọ́run.
Ti àsìkò Ọlọ́run.
Kò dẹ̀ sí ẹni tí Ọlọ́run ò ní ṣe fún. Kò sí ẹni tí Ọlọ́run ò ní gbàdúrà. Kò sí ẹni tó máa di mic mú tí Ọlọ́run ò ní gbẹnu ẹ sọ̀rọ̀.
Kábíyèsí.
Kábọ̀ torí àwa kọ́ là ń kọrin.
Àwa kọ́.
Ọlọ́run gangan Bẹ́ẹ̀ ni, àwa kọ́ là ń kọrin.
Ọlọ́run ní ń kọ́ o.
Vessel lásán làwa jẹ́. Tí Ọlọ́run bá ní òun gba èémí léni yìí, kò sí nǹkan tí a fẹ́ ṣe sí i.
Ọ̀pọ̀ ogunlọ́gọ̀ tí sì ń kọrin sì tún wà níbẹ̀.
Àmín, àwọn tó kọrin jù wá lọ.
Wọ́n lọ ṣàlàlù.
Wọ́n ti lọ. So ẹni tó bá wá sọ pé torí kékeré tóun fẹ́ kọ àbí ìgbà díẹ̀ tóun máa lò láyé, òun fẹ́ lò jábàjábà, kó tètè ṣíwọ́.
Ó wá kù sí lọ́wọ́.
Ìgbà ṣì wà, àsìkò ṣì wà láti yí padà.
Àsìkò ṣì wà láti yí padà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ rè lẹ́nu àlejò mi, mo sì fẹ́ràn bí tá a sọ̀rọ̀ lọ yìí. Wọ́n ní àsìkò wà, ìgbà wà. Gbogbo àwa tá ń ṣe àfèmí, àfèmí. Tí bá ti kọrin bẹ́ẹ̀ yẹn, wọn ò gbọdọ̀ rọ́mọ olórin mi. Wọ́n ní ó kù yín, ó kù Ọlọ́run. Wọ́n ní àsìkò sì tún wà fún yín láti tètè ṣe kíni, láti tètè yí padà.
Láti yí padà.
Nítorí pé Ọlọ́run gan ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀.
Àbí?
Wọ́n fẹ́ kẹ́, bàbá mi fẹ́ kẹ́ yí padà.
Yí padà.
Ẹ̀hẹn, wọ́n bá gbọ́ gbàgàrun ẹ yí padà. Àlejò mi, àsìkò mi ń sáré. Báwo lẹ tí wá ṣe bára yín nídìí à ń ṣiṣẹ́ ìránṣẹ́ tẹ fi ń wàásù káàkiri ìṣẹ́jú kan?
Ọlọ́run náà ni. Mo rántí lọ́dún náà lọ́hùn, church daddy mi ni mo lọ. Torí bàbá mi náà olùṣọ́ àgùntàn ni. Ah, ó dẹ̀ sọ wípé òun nífẹ̀ẹ́ mi kí n máa bá òun ṣiṣẹ́ ní ìjọ. Pé mo wà lọ́wọ́, Ọlọ́run sọ fún mi pé kì í ṣe ibi tó máa dúró sí ni. Máa lọ síbi báyìí. Láti ilẹ̀ Ọlọ́run ló ti ń tọ́ ìṣiṣẹ́ mi.
Ìṣiṣẹ́ yín.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ. Church tí Ọlọ́run fi mí sí láti 2004-5, ibẹ̀ mo ṣe wà títí dé ní.
Títí dé ní.
Which is New Testament Life Mission. A ní ìjọ káàkiri gbogbo àgbáyé. Ibẹ̀ ni mo dẹ̀ ṣe wà.
Àwọn bàbá mi nínú Olúwa náà, wọ́n wá kí wa lọ́jọ́ kan.
Wọ́n ṣe ò ní ìjọ titi wọn, ṣùgbọ́n ìjọ titi ẹ̀ ní ìjọ tọ́lọ́run fè mí sí.
Tọ́lọ́run fẹ́ yín sí.
Tí mo lọ sí abroad mo tó dé, ibẹ̀ náà mo ṣe wà. Mi ò tí kúrò ńbẹ̀. Àfi tọ́lọ́run bá ní pé.
Ẹ dẹ̀ lọ ṣe agbátẹrù ìránṣẹ́ Ọlọ́run kan náà lọ́hùn náà ni.
Ẹ, ó
Àbí ẹ̀yin lẹni ìjọ yẹn?
Ṣé mo lọ ṣagbátẹrù ni o. Mo ní pastor mi wà níbẹ̀, which is Reverend Ambassador Eso Ajala.
Ọ̀gá.
He is the resident pastor for NTLM Ogun State, as Ogun State is concerned. So under wọn dẹ̀ ni mo wà. Ọlọ́run dẹ̀ ń ti ọwọ́ wọn.
Ó ń ṣiṣẹ́ ara iṣẹ́ ìyanu.
Ó ń ṣiṣẹ́ ara. In fact,
Ó tún ti ọwọ́ tí yín gan.
Is a very good pastor, a mentor.
Ó ń ṣe ribiribi. Daddy náà ti gbọ́, àwọn náà wà bá wa darapọ̀ ní kò pẹ́ kò pẹ́.
Kò pẹ́ kò pẹ́.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin lẹ sí orí afẹ́fẹ́ la sì wà.
Màá mú wọn wá.
Ẹ̀hẹ́n. Mo ti gba ẹ̀yin bẹ́ẹ̀, àṣẹ sì ti gùn. Ẹ ní ẹ tún ṣe iṣẹ́ travel and tour. Kí ni ẹ ṣiṣẹ́ ń ṣe? Kí ni ìyẹn ṣe tún bá dé?
Eléyìí jẹ́ nígbà tí mo ṣe wà ní ilé ìwé gíga ní Ògbómọ̀ṣọ́ níbí báyìí. Nígbà lọ́hùn, that's my first degree. Ni mo ti ń kọ́ Biochemistry.
Kí lẹ kà ń bẹ̀?
So ni mo ti ń kọ́ díẹ̀ díẹ̀ ní ọwọ́ ọ̀gá mi nígbà yẹn. But ọ̀gá mi yẹn ti ṣe aláìsí.
Aláìsí.
In fact, mo wà ní Europe, mo ṣe second degree mi lọ́wọ́ nígbà tí mo gbọ́ pé ó ti ṣe kíni.
wọ́n ti ṣaláìsí, k'Ọlọ́run bá wa dẹlẹ̀ fún wọn.
So Nígbà tí mo dẹ̀ padà sí ìlú wa yìí, that's 2015 that I came back. That's from 2010 11 to 2015 tí mo dé, mo rò pé àti máa sáré kiri pẹ̀lú ministry àti gbogbo ẹ̀. Better kí èmi náà gbá àwọn èèyàn síṣẹ́, kọ́ máa bá mi máa ṣiṣẹ́, kí a lè tún Nàìjíríà ṣe.
Àbí ìlú mi, ìlú mi, ìlú Nàìjíríà.
Ní ìwọ̀nba ta lè ṣe.
Kí wọ́n gbé, kémi gbé, ká jọ ṣe kógun.
So I situated it a registered tax-paying company. That is ICEDA Travels and Tour.
A kàn fún yín ní àǹfààní yẹn nítorí pé ẹ wà lórí ìjókòó ni, nítorí ẹ san owó ìpolówó ọjà. Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n nítorí pé a pè yín ẹ wá la ṣe fún yín ní àǹfààní èyún. Ǹjẹ́ ẹ bá sanwó ìpolówó ọjà, ẹ padà wá ṣe ẹ̀hẹ́n yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ n bèèrè eléyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ni wọ́n máa ń fẹ́, lọ́ ń sọ pé ìlú yìí ò da, àwọn fẹ́ sálọ, àwọn fẹ́ lọ sí òkè òkun, àwọn fẹ́ lọ sókè òkun. Ṣé ó ní, báwo ni kí n ṣe gbé ìkalẹ̀ náà? Ṣé pé ká sọ pé àwọn tó ń sálọ tí wọ́n ń sálọ yìí náà, ṣé ọ̀hún tẹ̀yin bá bá wọn ṣe tí wọ́n lọ sọ́hùn, ṣé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni wọ́n lọ ń rí, bóyá kí n sọ pé wọ́n lọ ń rí ìtajé ṣe àbí nǹkan kan? Kí ni àwọn ìyàtọ̀ tó wà ní ìlú yẹn àti ìlú tiwa ńbí?
Bí ọjà ṣe wà yẹn, tí gbogbo wa bá lọ sọ́jà, a lè ra nǹkan kan náà bọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹlòmíì á dẹ̀ dọ́jà, kò ní ra nǹkan bọ̀, á dẹ̀ tún padà sílé. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀.
Àmín o, àmín Elédùmarè,
Bí ìlú òyìnbó ṣe wà yẹn, ìlú òyìnbó dá púpọ̀ fún. Ó ní àwọn advantage tó ju disadvantage lọ. Kò sí nǹkan tó ní advantage tó ní disadvantage.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àmọ́ bí ilé ayé ṣe rí, tèmi máa, logic tèmi ní ni pé tí advantage bá ti ju disadvantage lọ, then it's better we go for the advantage.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Nǹkan tó wà nílùú òyìnbó ni pé tẹ́ ẹ bá travel, you are a step ahead. You are a step ahead to anything you want to become in life. Now, it now depends on you pé ṣé mo fẹ́ ṣe dáadáa àbí mi ṣe dáadáa.
Mo fẹ́ lọ ṣiṣẹ́ takuntakun, àbí mo fẹ́ lọ ṣọ̀lẹ.
Personal Gẹ́gẹ́ bí ọmọ afẹ́ mi kan, ǹjẹ́ ní wọn tó pọ̀ lọ́wọ́ nígbà tí mo wà níbẹ̀ nígbà yẹn náà. Ló ọmọ kékeré ní gbogbo wọn nígbà yẹn, wọn ò tí ì ní ìrírí tó fi dọ́hùn. Kan máa ń ta tẹ́tẹ́.
Kábíyèsí. Ó tún kúrò nílùú Nàìjíríà, ó lọ ń ta tẹ́tẹ́ ní òkè òkun. Ìyẹn náà dá.
Pé ìjọ kan ló bá mi, ó ní òun ti lo $5,000, òun ti fi ta tẹ́tẹ́ tán. Mo ní ó dẹ̀ jókòó, dẹ̀ fi 5,000 dẹ̀ ta tẹ́tẹ́.
Kò sì rí nǹkan tó lè fi $5,000 ṣe.
Tó bá dé padà, kò lè rí nǹkan kan mú wálé because tó bá wulẹ̀ pa $1 million, Orí tẹ́tẹ́ ló máa wà.
yóò fi ta tẹ́tẹ́ náà.
Ìkejì tí mo kẹ̀ tún ní ìyẹn náà, obìnrin ni kò rà, kó pọ̀wó lé ní. Ìgbà yẹn lẹ máa rí tó ti gbé. So àwọn nǹkan bẹ́yẹn, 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 ó depend. But nǹkan tí èmi kàn mọ̀ ni pé even tó bá jẹ́ pé adventure lẹ fẹ́ lọ ṣe, inú yín gan máa dùn.
Lẹ fẹ́ lọ ṣe.
Mo sọ fún pastor mi nígbà kan, mo ní, "Daddy, ẹ tẹ travel," ìgbà yẹn mo ì wà lọ́hùn. Mo ní, "Daddy, ẹ travel." Àwọn ní àwọn ò travel, àwọn fẹ́ jókòó síbí àwọn là. Mo ní mi ní ẹ jókòó.
Òtútù ń ba bàbá lẹ́rù.
Mo ní ẹ lọ kẹ́ dé. Ta ṣe ń sọ̀rọ̀ yìí.
Àní ẹ jókòó lọ́hùn.
Every year ló ń lọ. Lẹ́ẹ̀kan tó ti lè lọ yẹn. So because wọ́n ti rí yàtọ̀ pé àwọn máa ní sinmi.
Àwọn nísinmi, àwọn àtúrí àwọn nǹkan tó dáa.
The travelling is good for adventure, Rest, medicals.
Adventure. Àwọn nǹkan tí mo fẹ́ gbọ́ náà nìyẹn.
Ẹ ṣe àyẹ̀wò ara yín, ẹ ṣe gbogbo ẹ̀kẹ́ tó dé. Ẹ ní time láti fi ronú. Because Bẹ́ẹ̀ ni, inú tó dáa.
Inú tó dáa ni o. Kì í ṣe "Hey,
Kì í ṣe pé máa dẹ̀ jí, máa ti gbọ́ pé wọ́n ti là nǹkan mọ́ kan lórí nígbà yìí, wọ́n ti fọ́ nǹkan mọ́. Tẹ bá jí, tẹ bá lajú, tẹ bá jẹ oúnjẹ gidi, tẹ bá tún sùn padà, kẹ tó padà dé gan, bó jẹ́ 2 weeks lẹ lọ.
Ẹ̀yin gan yóò dàbí pé ẹ mọ́ ń lọ ìlú Èkó dáadáa torí ń ṣe ní gbogbo ojú yín ní í ṣe yọ̀yọ̀yọ̀. Ṣé ẹ mú ọlá náà lọ lọ́jọ́ kan? Atọ́kùn ètò ìjíròrò òwúrọ̀, ẹ mẹ́mi náà lọ lọ́jọ́ kan. Ń tẹ̀lé yín o, bẹ́ẹ̀ bá ní ọlá ọ̀yá jẹ́ ń fi ẹ́ ṣe handle Handle bag.
Ẹ̀yin kan fún wa ní ìlú tẹ fẹ́ lọ. A bá yín, a bá yín deliver.
Ń tẹ̀lé yín lọ. Èkó iṣẹ́ Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín mà.
Láṣẹ Ọlọ́run ọba. Nítorí àsìkò mi ó ti sáré. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ sọ gbogbo ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé. Pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bi yín. Wọ́n lè tẹ̀ jẹ́ nípa ètò ìrìnnà náà sókè òkun. Ó lè jẹ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n fẹ́ pè yín kẹ́ wá ṣe ìwàásù fún wọn nínú ilé ìjọsìn. Ẹ bá mi sọ social media handles yín. Kẹ́ wá máa ronú sí orin kan tẹ́ ẹ máa fi dágbére fún wa pátápátá.
Ní orí Facebook, ẹ bá ti fi cedar_praise, á ti gbé yín Olúwaṣẹ́gun wá. Orí Facebook social media nìyẹn. Ní orí IG,
Cedar yẹn, ẹ spell ẹ̀.
cedar_praise. Lórí IG, cedar_praise.
Lórí YouTube.
Orí YouTube, same thing, cedar_praise.
Underscore praise.
And Twitter, mo wà bẹ́ẹ̀ náà, cedar underscore praise.
Ṣáà ti padà dé.
Yes, same thing.
Àti padà dé.
I'm on Twitter too. Yes.
Ẹ̀hẹ̀, ẹ máa ronú sí orin kan kalẹ̀ ẹ máa fi dágbére fún wa lórí ètò lẹ́ni. Ẹ máa ronú sí, ẹ máa ronú sí. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní kí dùn kókó aṣókè òun náà ní ọbẹ̀ oge. Gbogbo nǹkan tẹ́ fẹ́ mọ̀ nípa Minister Cedar, gbogbo ìwọ̀nba díẹ̀ ẹ̀ náà lẹ ti mọ̀ nílé tí wọ́n jókòó pẹ̀lú mi lórí ẹni. Bẹ́ẹ̀ dẹ̀ rí akọ́ ẹ̀kọ́ tó pọ̀, wọ́n sì tún dá wa lára yá lọ́pọ̀lọpọ̀. Mo ti wá ń fi eléyìí dágbére lórí ètò lẹ́ni náà nìyẹn. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayálúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Tí ẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, @Ọ̀nàbàjọ Ọláwálé lórí gbogbo social media handle mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé lórí TikTok o, lórí Facebook o, lórí YouTube o, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, gbogbo ẹ̀ náà la máa rí ta sì máa dáhùn. Ẹ gbé ìpolówó ọjà yín wá, ká bá yín polówó ẹ̀, ká jẹ́ kó bo ìgbà yín ṣán. Kó tó di pé màá sọ pé ire àtayọ̀ ní ìfipàdé yín lóró ọ̀la. Minister Cedar, ó yá, ẹ kí wa, ẹ fi orin dágbére fún wa lórí ètò.
Mo like orin kan tó wá sí mi lọ́kàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Orí bàbá mi kan ní Chigozie. Ó ní ẹ ṣé gan ni o, ẹ kú ìtọ́jú mi.
Yeah,
Mo mọ̀ọ́rẹ́. Ẹ kú ìtọ́jú mi, ẹ ṣé gan ni.
Jésù.
Ẹ kú ìtọ́jú mi, mo mọ̀ọ́rẹ́. Ó wá ní wípé a dúpẹ́ bàbá fún oore ńlá rẹ̀. Àwa dúpẹ́ bàbá fún oore àánú rẹ̀. Nígbà táyé yọ̀ mí, ẹ̀yin láàbò mi. Nígbà táyé kọ̀ mí, ẹ̀yin mo sàtàn. Jésù mo mọ̀ọ́rẹ́. Ẹ máa kú ìtọ́jú mi, ẹ ṣé gan ni. Ẹ kú ìtọ́jú mi.
Mo mọ̀ọ́rẹ́. Ẹ wo orin nìyẹn fún gbogbo ẹ̀yin ará ilé tẹ tá a jọ ṣètò léni. Ẹ jẹ́ ká máa kí Ọlọ́run pé wọ́n ṣe, wọ́n kò tọ́jú wa. Bí ó sí àwọn tí ń tọ́jú wa, kí la lè dá ṣe? Ẹ jẹ́ agbẹ́jọ́ wẹ́wẹ́ lẹ̀. Ọdún tí ń bọ̀, kí ni ẹ fi sọdún? Ọlọ́run sọdún ayọ̀.
Bọ́dún ṣe bọ́dún láyé o, bẹ́ẹ̀ ni oore rẹ̀ láyé wa ń pọ̀ sí i.
Bẹ́ẹ̀ ni.
Gbèsè ọpẹ́ wa pọ̀, ṣùgbọ́n a ó ṣe wọ́n tí a lè ṣe. Jésù
Amore. Amore. Minister Cedar bá juwọ́ sáwọn ará ilé pé bye bye.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ, ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan